Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, gbogbo ẹ̀yin olùfẹ́ Ta Lọ́lọ́run tẹ́ ń wò wá káàkiri àgbáyé pátá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, tẹ́ ń gbọ́ ò ní di. Bẹ́ẹ̀ bá wa like ẹ̀, tẹ́ ń share, tẹ́ ń comment, orí yín ò ní burú. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ Yorùbá yóò gbàtúsílẹ̀, á lómìnira. Òmìnira ilẹ̀ Yorùbá yóò tó wa lọ́wọ́ níṣẹ́jú ẹ̀mí gbogbo wa ni. Wọn ò ní pìtàn lẹ́yìn wa láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Bàbá mi alálùbáríkà kan, bàbá mi ọlọ́pọlọ pípé kan, bàbá mi olórí pípé kan ni mo gbọ́ fídíò wọn. Mo gbọ́ fídíò wọn, mo mírí fúnra Yorùbá. Ẹ dákun, ẹ bá mi ká lọ, ẹ jẹ́ àjọ gbọ́ ohun tí bàbá mi dáadáa yìí wí.
Yọkọlú yọkọlú kò há tán bí ìyàwó gbọ́kọ̀ ṣánlẹ̀ ọkọ yọké. Yọkọlú yọkọlú kò há tán bí. Ṣó ń tán báyìí? Á tán, ó máa tó tán. Gbogbo ìlú tí ò bá ti lóòótọ́, ó máa tán lọ́jọ́ kan. Kó lè dùn mí ohun t'Alhaji Síkírù Adétọ̀nà tó ṣe fún ìlú, tó ṣe fún ìṣẹ̀ṣe, kò lè dùn mí. Lára ìṣẹ̀ṣe tó bí sáyé, ṣe bó disgrace ẹ̀ rí, àwa gbọ́ nínú ìtàn. Ó disgrace ìyá ẹ̀ ní gbangba ìta tó gba mọ́tò nídìí ìyá ẹ̀, àwa gbọ́ nínú ìtàn. Tó bá wá tàbùkù fún ìṣẹ̀ṣe ìlú, ìṣẹ̀ṣe tó ń bọ, ìṣẹ̀ṣe tó fi gbogbo, tó fi ọlá ìṣẹ̀ṣe, agbára ìṣẹ̀ṣe, tó fi ní gbogbo ohun tó ní, tó fi di gbogbo ohun tó dì ẹ, tó bá wá ta nípa nígbẹ̀yìn ayé ẹ̀, àá tẹ̀yìn wèrè kan tẹ wá ń gbé níjà, tẹ ti rò pé ohun tó ṣe ti da. Ẹ dúró ná, ṣé kò sí nǹkan kan tó daṣá nípa wa ni? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin wèrè mùsùlùmí yìí ni o. Ọ̀rọ̀ èdè wa ò dá, ìṣe wa ò dá, ẹ̀sìn wa ò dá, ìlànà wa ò dá, aṣọ wíwọ̀ wa ò dá, ijó wa ò dá, ìlú wa ò dá, orin wa ò dá. Ẹ dúró ná, kí wàá lọ́lọ́run dá wa sáyé fún ná? Ṣé ó dá wa pé ká máa sin Saudi ni, àbó dá wa pé ká wá lọ sin àwọn Róòmù? Ṣé asiniwáyé lélẹ́dùnmarè tó dá gbogbo wa ló dá àwa fún pé ká ṣáà máa sin ènìyàn? Ṣé ẹ ti gbàgbé pé Ọlọ́run ọba tó dá Jésù, tó dá ànábì, òun náà ló dá orò, ló dá eégún, ló dá Ọbàtálá? Ọba ẹlẹ́dàá yìí náà ló dá Ṣàngó, ló dọba lu ayé. Kí ló ń ṣe yín? Nígbà tí kí Ìjẹ̀bú tó jẹ́ Ìjẹ̀bú, níbo lànábì wà? Níbo lẹ́yìn wèrè yìí wà? Níbo ni Kùránì wà? Ṣé Kùránì ló fi tẹ Ìjẹ̀bú dó ni? Alhaji Síkírù, ó fi ọpọlọ, ó fi ọgbọ́n àyínìke ẹ, ó fi ìṣẹ̀ṣe, ó fi di certificate governor gbé fún ẹ. Certificate ìṣẹ̀ṣe ni. Tó bá ń gba salary, gbogbo ohun tó ń pè é láyé yìí, ọba ló ń pè é, ọba. Kò dẹ̀ sí yàtọ̀ láàrin ìwọ àti ọba Saudi. Saudi náà níṣẹ̀ṣe tiwọn. Ẹ̀yin wèrè, ẹ ò mọ̀ pé lára ìṣẹ̀ṣe Saudi lẹ́yìn wèrè ń ṣe. Gbogbo táwọn Saudi bá ṣe ló ti dáa. Àbájọ governor àtẹ̀yìn ìjọba wa ní Ogun State, àwọn ọmọ Nàìjíríà tó ń kú sí Saudi lọ́dọọdún, ẹ ò rí pé ìyẹn ò dáa kí ọmọ Nàìjíríà máa lọ kú sí ìlú onílùú? Ẹ rí yẹn, over 2,000 ló kú sí Saudi lọ́dún tó kọjá. Ọmọ Nàìjíríà wà nù wọn. Ọdún ìdúnta ìdúnrin bó ṣe máa ń ṣẹlẹ̀ lọ́dọọdún yẹn, wọ́n tún kú lọ́dún yìí. Ẹ̀yin ò rí yẹn kẹ́ wo ọgbọ́n pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má lọ síbi tẹ́ẹ̀tì máa kú mọ́. Ṣùgbọ́n gbogbo ètò táwa bá ṣà ti ṣe, òun lẹ máa máa wá gbogbo òyìnbó fún. Ẹ máa máa wá human right, kìíní kan right. Where is ìṣẹ̀ṣe right? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin governor, ẹ̀yin aláṣẹ Ogun State, ẹ̀yin aláṣẹ Nàìjíríà lápapọ̀, where is traditional right? Muslim right nìkan lẹ gbàgbọ́, Christianity right nìkan lẹ gbàgbọ́, ẹ ò gbàgbọ́ nínú traditional right. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá gidi, Yorùbá tàtà ni mò ń béèrè lọ́wọ́ ẹ o. Ẹ sì ń sùn bí àwọn Haúsá bọ́ ṣe sùn lọ́jọ́ sí náà nìyẹn, táwọn Fúlàní tó fi ẹ̀sìn Islam yìí tí wọ́n fi gba ìlú wọn mọ́ wọn lọ́wọ́. Àtọmọ ọkọ àtọmọ àlè nílùú Haúsá, kò sẹ́ni tó lẹ́nu mọ́. Tó bá yá, á tó kan ẹ̀yin náà. Gbogbo yín náà ń bọ̀ àdẹrú. Gbogbo nǹkan tó lọ́hùn ṣàdá fáwa ṣáà ni kò dáa, gbogbo ẹ̀ iná ni, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ńgbà tẹ́yìn wèrè Islam tẹ́tí wá sin ọba ìlú, ìyẹn ló máa fi rọrùn wá, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ìyẹn lẹ̀ ṣe ẹ máa fi parẹ́? Ṣé mùsùlùmí lọ́lọ́run ni? Mo máa ń béèrè, kí ló dé tẹ́ ẹ gọ̀ báyìí náà? Kí ló dé?
Nígbà tí Queen Elizabeth kú, wọ́n pa àgbò, wọ́n pẹyẹlé, arí wọn, wọ́n ṣó gbogbo ẹ̀. Nígbà tí wọ́n tún fi King Charles, wọ́n tún fi jẹ ọba ẹ́, a tún rí gbogbo ètò ètùtù tí wọ́n ṣe tó fi jọba. Nígbà tí olúayé àwọn Catholic, Pope John Paul tó tí ẹ̀ lọ, Francis tóun náà kú, ṣe bí a rí i, ṣojú ń dùn yín ni? Báwo lẹ ṣe gọ̀? Tó bá jẹ́ pé gbogbo bó ṣe sin òkú Francis, Pope John Paul yẹn, ká ní pé bó ṣe sin yẹn ni a sọ pé a fẹ́ sin ọba wa náà níbí báyìí, ẹ máa sọ pé fetish ni, ẹ máa sọ pé kò da, ritual ni, ẹ máa gbogbo nǹkan tí wàá ṣáàjì kì í da. Àbájọ náà tí ò lè da fún wa, kò dẹ̀ lè da fún wa. Ẹ rí pé kò da, kò lè da. Tó bá ẹ̀yẹn kan sọ ṣé gbogbo ẹ̀ bá lọ bá lọ, àbọ̀ máa ń bọ̀. Á tó kàn yín, á tó kàn yín. Ẹ̀yin ìjọba wa, ẹ má jẹ́ kí ẹ máa torí ìfẹ́ inú yín, ẹ má yí àṣẹ ìlú, ohun tó mú ìlú dàgbàsókè. Àwọn India, wọn ò pọ̀ ti gba Islam tó, wọn ò fi ìlànà ìṣẹ̀ṣe wọn ò fi sílẹ̀ o. Àwọn Ghana, àwọn Japan, àwọn China, àwọn Amẹ́ríkà gan, gbogbo ìlànà ìṣẹ̀ṣe wọn, wọn ò fi lẹ̀ o, ṣùgbọ́n gbogbo.
Kábíyèsí Olódùmarè, iléeṣẹ́ Renix la wà. Wọ́n ti ṣe onírúurú oògùn tí àwọn èèyàn lò fún onírúurú àìsàn tí àwọn èèyàn sì ń kan sára, táwọn èèyàn tó wá ń béèrè pé, ah, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí, sọ́túnú eléyìí. Láti sọ pé lónìí á dé iléeṣẹ́ Renix láti wá béèrè àwọn àkọ́tún oògùn tí èèyàn tún fi lè wo onírúurú àìsàn tó tún ní fún wa.
Orúkọ tèmi ò yí padà, Ọmọwùnmí náà sì ni mò ń jẹ́ láti iléeṣẹ́ Renis Reshape. A ti mú wá sétí gbọ̀yìn ògbóǹtarìgì àwọn oògùn tí ó ti iléeṣẹ́ Renis Reshape jáde, ṣùgbọ́n lẹ́nìí, àwọn èyí tí a ṣẹ̀ṣẹ̀ ṣe jáde ni a fẹ́ wá ṣàlàyé fún yín. Àkọ́kọ́ ń bẹ̀, òun là ń pè ní Kiss PP7 antibiotics. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ yín pé kò sí ẹni tí ò ní infection lára, ó wà lára tàgbà, ó wà lára tọmọdé. Àgbà la kọ́kọ́ ṣe tẹ́lẹ̀, wá wòye pé àwọn ọmọdé náà, àwọn náà nílò antibiotics láti lè fi cure gbogbo any bacteria or infection tó bá wà nínú ara wọn. Nítorí náà la ṣe ṣe Kiss PP7 antibiotics yìí tó máa ṣiṣẹ́ fún ọmọdé láti lè pa èyíkéyìí infection tí ó bá wà nínú ara wọn. Ìmíì tá tún ṣe, òun tún ni Pure Herb Vision Boost for children. Eléyìí náà, ọmọdé náà ló ní, ọmọdé ló ní. Oògùn ojú ni fún ọmọdé. A ní tàgbàlagbà tẹ́lẹ̀ tí a ti ṣe, tá a pè ní Pure Herb Vision Boost tó wà ní oníkóró, ṣùgbọ́n a wá ṣe tọmọdé jáde ní olómi kí ó lè balẹ̀ wo àìsàn ojú fún ọmọdé, nítorí àti kékeré òun la ti ń pẹ̀ta ìrókò. Àwọn ọmọdé náà máa ń ní àìsàn ojú, ó lè jẹ́ àìsàn kan tó ti ṣe wọ́n láti kékeré, òun ló fà á tí ó fi dín pé wọ́n máa complain ojú. Arọ́pọ̀ àwọn ọmọdé tẹ́ pé wọ́n máa ń lo ìgò tí ò lè yẹ kí ó rí bẹ́ẹ̀, láì tí ṣe pé bóyá wọ́n ti dàgbà, bóyá ọjọ́ orí wọn pọ̀ jù. So àwa ṣe Pure Herb Vision Boost yìí fún ọmọdé láti lè lò kí gbogbo ojú ṣíṣú, ojú yíyún, kí ó lè correct gbogbo ẹ̀, kí wọ́n jáwọ́ nu pé wọ́n ń lo ìgò ojú. A tún wá ní èyí tá a tún ṣe eléyìí, BP knockout tea. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, BP ó túmọ̀ sí ìfúnpá gíga. Lóòótọ́ a ti ṣe oògùn ìfúnpá gíga, ṣùgbọ́n oníkóró la ṣe sí, oníkóró la ṣe sí. Ṣùgbọ́n a tún wá rò ó pé ká tún advance ẹ̀, kó jẹ́ pé ká tún gbé, ká tún ṣe tó fi jẹ́ kó máa tún yára tètè ṣiṣẹ́ lára, tí ò ní jẹ́ pé wọ́n máa kọ̀ wà lórí capsule yìí for so long, tó máa jẹ́ pé tó máa bẹ̀rẹ̀ sí ń lo tíì yẹn, á tún tètè yára láti lè jẹ́ kí gbogbo nǹkan tó wà, gbogbo ìfúnpá wọn kó lè tètè wálẹ̀. Nítorí náà la ṣe ṣe sí tíì. So oògùn BP knockout wa, ó ti wà ní oní powder, ìyẹn ìyẹ̀fun, ó dẹ̀ tún ti wà ní oní capsule fún ẹ̀yin tí ẹ bá ní àìsàn ìfúnpá gíga. A ní àwọn nǹkan míì lọ́lọ́kan-ò-jọ̀kan tí a ṣe, àwọn ìtàmọ̀ sí special product tí kò sí ní àwòrán ẹ̀ báyìí. Ìyẹn wà fún pé àwọn tó bá fẹ́ specially irú àìsàn bí àwọn tó bá ní liver problem, àbáwọn tó bá jẹ́ sickle cell, àbáwọn tó bá ní kidney problem, àwọn yẹn special product ni tẹ́pẹ́ ẹni tí ó bá pè wá wọlé, tó bá ní irú àwọn nǹkan báyẹn, tó bá sọ fún wa, a máa ṣe specially fún ẹnitọ̀hún yẹn ni. A tún ní àwọn special spiritual products kan tí a ṣe ní iléeṣẹ́ Renis Reshape fún ìwọ tó ní ìdojúkọ kan àbí ìṣòro kan, bóyá yálà ibi tí o ti ń ṣiṣẹ́ ni, tàbí ìwọ tó ń tajà tó jẹ́ pé bóyá o pàtẹ o tà ẹ̀mẹ́ pé kò sẹ́ni tí ó máa gbàdúrà kó ń pàtẹ kó má tà. So aláwọn spiritual products kan yìí bíi afa èrò, àwọn èmi ni túdé, àwọn atúwọ́, gbogbo ẹ̀ tí ẹ lè lò láti lè dojú gbogbo nǹkan kíkan tí ó bá ń ṣe yín. Ìwọ tó ń lálàkàlà, àbí bóyá àwọn rí pé òun jẹun lójú oorun àbí kankan, ìwọ kàn sí iléeṣẹ́ wa ní Renis Reshape láti ṣàlàyé èyíkéyìí nǹkan tí ó bá ń dojú kọ, àwa yóò sì fún ẹ ní nǹkan tí ó lò láti lè kápẹ́.
Àti ní àwọn oògùn tí wọ́n ti tún ṣe ní Renis Reshape, òun ló ń pè ní black charcoal mouthwash. Ó wà ní liquid, ó wà ní olómi, ó dẹ̀ wà ní powder.
Fún àwọn tí ó ní akókòrò lẹ́nu, fún ẹni tí ẹnu ẹ̀ ń rùn. A dẹ̀ tún wá ní weight loss fún àwọn tí ó sanra, tó dẹ̀ fẹ́ tó wò pé ara wọn ò wọn láìpẹ́ bára wọn ṣe rí, tó yẹ pé wọ́n dẹ̀ fẹ́ reduce sí normal size, tó yẹ pé wọ́n lè máa ṣe sísí kiri. So òun ló pè ní weight loss capsule. Ó wà ní capsule, ó wà ní powder, ó dẹ̀ wà ní olómi.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.